Wọ́n ní wọ́n fẹ́ búra fásiwájú Tinubu ní ọjọ́ 29, 29 oṣù May. Ìbúra yìí pọnà fẹ́ gbéjọba fásiwájú kó dàrẹ. Ó ní ẹ gbọ́dọ̀ jẹ́ ó wáyé o, kò gbọ́dọ̀ wáyé o. Màlàmí, ṣó gbọ́ àbó ò gbọ́? Ààrẹ Buhari ńkọ́? Ṣé wọn náà ti gbọ́ àbó ò gbọ́? Kódà Mahmood Tainec, ó ní ṣé wọn náà ti gbọ́ àbó ò gbọ́? Ta ló sọ̀rọ̀ yìí tó gbalé ẹjọ́ appeal court lọ tó ní búra sípò ààrẹ aṣíwájú ní May 29 ò gbọ́dọ̀ wáyé? Ta lẹni ìyẹn? Kí lorúkọ ẹ̀? Kí nìdí tó fi sọ pé kò gbọ́dọ̀ wáyé? Ẹ̀yin èèyàn, eléyìí tó yàtọ̀ o. Ẹ̀yin ló ní yàjóyàjó, breaking news lélẹ́yìí bó ṣe ń lọ. Wo ìròyìn kéèyí tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí ló ní yàjóyàjó. Ó mọ̀ láti gbọ́ wípé alàgbà kan tí wọ́n pè lólóṣèlú tó tún ní agbẹjọ́rò ni o, ó mọ̀ ló mọ̀ ti gbalé ẹjọ́ lọ, ilé ẹjọ́ appeal court nílùú Àbújá. Ó ní appeal court, ṣe ń gbọ́ mi àbẹ́ ẹ̀ gbọ́? Ó ní ẹ wò ó, Màlàmí gangan fúnra ẹ̀ mo pè lẹ́jọ́, ààrẹ Muhammadu Buhari gangan tó pe rẹ̀ láàrẹ, ó ní mo pe òun náà lẹ́jọ́. Kódà Mahmood Yakubu tó náà jẹ́ INEC chairman, ó ní òun náà mo pè lẹ́jọ́. Ó ní ṣe rí gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí mo wá pè lẹ́jọ́ yìí? Ó ní òun ti ń gbọ́ fínrínfínrín, òun ti ń gbọ́ fẹ̀rìnfẹ̀rìn wípé wọ́n fẹ́ búra fún aṣíwájú gẹ́gẹ́ bí ààrẹ ní ọjọ́ 29 oṣù karùn-ún gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà. Ó ní appeal court, ẹ gbọ́dọ̀ jẹ́ ó wáyé, kò gbọ́dọ̀ wáyé. Ó ní ẹ gbọ́, kò gbọ́dọ̀ wáyé. Kí ni ìdí tó fi sọ pé kò gbọ́dọ̀ wáyé? Ẹ̀yin èèyàn, ẹ ká lọ o. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti ń sọ. Alàgbà torúkọ ẹ̀ ń jẹ́ Chief Ambrose Albert Owuru tó jẹ́ ọmọ ẹgbẹ́ ìyẹn Hope Democratic Party, HDP, ó mọ̀ ló ti gbalé ẹjọ́ appeal court lọ nílùú Àbújá o. Ó ní ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, mo wá sọ́dọ̀ yín ni ẹ̀yin. Ó ní mo fẹ́ ká ẹ gbèjàmèjà, wọ́n ti ń fọwọ́ ọlá gbá mi lójú ti pẹ́. Ó láàrẹ Muhammadu Buhari gan fúnra ẹ̀. Ó ní ọwọ́ ọlá ló fi gbá ń lójú tó fi lu ọdún 4 látọdún 2019 títí di ọdún 2023 tó fi lu ààrẹ. Ó ní ó fọwọ́ ọlá gbà ń lójú ni. Ó ní tẹ́ ẹ̀ bá gbàgbé, ó lóun náà jẹ́ kan nínú àwọn èèyàn tí wọ́n jáde dupò ààrẹ lọ́dún 2019 tó ń sì gbẹ́jọ́ tó ń gbé lọ sí ilé ẹjọ́, tó jẹ́ wípé ilé ẹjọ́ ni ò tí ì dáhùn, tó jẹ́ pé òun dà ń lójú pò ń gangan òun lòún ṣàṣeyọrí, lòún jáwé olúborí gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà ìyẹn lọ́dún 2019. Ó ní ṣùgbọ́n sí ìyàlẹ́nu ń tá a rí ni wípé ààrẹ Muhammadu Buhari ó dẹ̀ fi ó fọwọ́ ọlá gbà ń lójú, owó ló ń ṣe ààrẹ Nàìjíríà látọdún 2019 yìí títí dọdún 2023. Ó ní wọ́n tún wá dìbò míì, Mahmood ìyẹn tó jẹ́ INEC chairman, ó lóun náà tó wá declare wípé aṣíwájú Tinubu pòun ló wọlé gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà. Ó ní etí ẹ mélòó Mahmood? Ó tún ké sí Malami Anthony General. Ó ní ìwọ Anthony General náà, etí ẹ mélòó? Ó ní ìwọ Anthony General àtiwọ Buhari, ó ní gbogbo yín mo ké pè báyìí. Ó ní ilé ẹjọ́ appeal court, ẹ̀yin náà wàá dà ṣe gbọ́n tí mò ń sọ àbẹ́ ẹ̀ gbọ́? Ó ní ẹ má mọ̀ jí ó wáyé, kò mọ̀ gbọ́dọ̀ wáyé, kò gbọ́dọ̀ wáyé o. Ìdí tí ò fi gbọ́dọ̀ wáyé rèé. Ó ní lọ́dún 2019 èmi mo jáwé olúborí gẹ́gẹ́ bí ààrẹ. Ó ní ṣùgbọ́n kẹ́ni tí ó tó lè ṣẹlẹ̀ gbogbo yín, ó nítorí ẹ̀ ló jẹ́ kó ń tètè lọ sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn wípé bí Tinubu ò bá kàn ti ẹ̀dá rẹ o, ó ní kán jẹ́ kí gbọ́gbọ́ kó kọ́kọ́ wáyé ná, kóun kọ́kọ́ lu ọdún 4 tó ná. Ó ní ta ló sọ̀rọ̀? Òwúrù ló sọ̀rọ̀ o. Ó ní wọ́n fọ́ lọ́wọ́ lágbà lójú, bọ́bá kan tiẹ̀ máa gbẹ́ níbọ̀dì síbẹ̀ wípé kó náà wá kó wá jẹpọ̀ ààrẹ. Ó ní ọdún 4 tí Buhari lò tó jòun lò ní ọdún yẹn gẹ́gẹ́ bí ẹni tó wọlé lọ́dún 2019, ó ní kí wọ́n jẹ́ kóun kọ́kọ́ lò ná gẹ́gẹ́ bí ààrẹ. Tó ń bá wà lò tán o, kì bá wàá wù wọ́n gbà yẹn o, kán wá gbé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kán gbé sórí ipò, kán lòun làárẹ̀. Ó ní ìdírè tó ń fi gba ilé ẹjọ́ lọ. Ó ní à torí ẹ̀ ló ń ṣe tètè gbọ́ múra wípé ilé ẹjọ́ appeal court, ẹ gbọ́dọ̀ tètè dá sílẹ̀ yìí. Torí ẹ̀ ló ṣe tètè pé ààrẹ Muhammadu Buhari gangan fún rẹ̀, Anthony General ó ń pè é, INEC chairman ó lóun pé gbogbo wọn, gbogbo wọn pátá lòun ti lọ sáàfù pé ìwé ìpẹ̀jọ́ òun ti mú lọ sọ́dọ̀ gbogbo wọn wípé kí gbogbo wọn la etí wọn o, pé May 29 wípé ìbúra fúnni, ìgbépò ààrẹ fúnni gẹ́gẹ́ bí ààrẹ, ó ní kò gbọ́dọ̀ wáyé. Ilé ẹjọ́ appeal court, ẹ tètè sọ fún wọn báyìí pé kò gbọ́dọ̀ wáyé o, pé aṣíwájú o. Ó ní kásíwájú ó tó lè dàrẹ, òun náà máa lọ́dún 4 tòun. Oríṣiríṣi dírámà, oríṣiríṣi ọ̀rọ̀ Làwọn èèyàn tí wọ́n ń sọ wípé àràmé ìrírí mo mọ̀ lórí ológbò látẹ̀ òwúrù ní mò ń pariwo, òwúrù tí sì ń pariwo yìí. Àwọn èèyàn sọ wípé à lọ́ọ̀yà ńlá mọ̀ ni, lọ́ọ̀yà ńlá ni o. Wọ́n ní ògbólógbò lọ́ọ̀yà ni o, bóun ló ń pariwo. Kódà ẹni tó jẹ́ agbẹjọ́rò rẹ̀, senior advocate ni. Ó ní tẹ́ bá rí, ó ní gbogbo àwọn tó yẹ kóun tètè fún níwèé ìpẹ̀jọ́, gbogbo wọn pátá làwọn ti fún níwèé ìpẹ̀jọ́. Oríṣiríṣi àwọn èèyàn náà tí wọ́n á ń sọ̀rọ̀ wípé ṣe rí lọ́ọ̀yà eléyìí, jókà gbáà ni. Ó ní jókà ni. Ó ní inauguration, ìgbéjọba fúnni tó ti ń múra lọ́wọ́. Tẹ́ ẹ bá dé Eagle Square àbí Fountain kinní kan tán ló wà l'Àbújá tí wọ́n ní wọ́n fẹ́ lò láti ṣe ìbúra fún aṣíwájú, ó ní wọ́n ti ń tún gbogbo bẹ̀ ṣe. Ó ní wọ́n wá dẹ́nsìn. Ó ní kọ́mọ oríṣiríṣi ẹ̀rọ làwọn èèyàn ń sọ. Àwọn kan sọ pé àmọ̀lé sọ pé yóò jó òótọ́, kó mọ̀ yóò mọ̀ jẹ́ irọ́, kó mọ̀ jẹ́ òótọ́. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, kódà ìwé ìpẹ̀jọ́ báyìí ló ṣe gùn aláwẹ́ méje ni ó gùn gbọ̀nàgbọ̀nà ní bàbá ìró oríṣiríṣi àwọn ẹjọ́ bẹ̀ wípé ẹ gbọ́dọ̀ gbéjọba o fásiwájú o lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí. Ó ní pẹ́ẹ́ni tí ó bá kàn tiẹ̀ wáyé, kílé ẹjọ́ kọ́kọ́ dá dúró ná wípé kò sí nǹkan kan tí ń jẹ́ pà ń gbéjọba fún ni. Ó ní ilé ẹjọ́ yá dá wọn dúró, dá wọn lọ́wọ́ kọ́, dá Buhari lọ́wọ́ kọ́, dá Màlàmí lọ́wọ́ kọ́, dá Yakubu INEC chairman dá lọ́wọ́ kọ́. Kákàn tiẹ̀ kọ́kọ́ gbé ọ̀rọ̀ pé a fẹ́ gbéjọba fún yẹn ní 29 of May, ká kọ́kọ́ gbé yẹn tìṣẹ́gbẹ́ kan náà. Tó bá ti wá gbé tìṣẹ́gbẹ́ kan, pé àwọn wà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìbò ti 2019, pé ilé ẹjọ́ wà ẹ̀ṣẹ̀ dájọ́. Wọ́n bá dẹ̀ sí dájọ́ tán, ó ló ṣùọ̀ fóun wípé ẹjọ́ ó ṣègbè lẹ́yìn o, kóun kọ́kọ́ lọ lọ́dún 4 tó ń tán. Tó bá ti wá ṣe tán o, kán wá mọ̀ sí yòókù bó ṣe wu àwọn o. Òwúrù Ambrose Òwúrù òun ló sọ̀rọ̀ yìí o, òun ló sọ, ló lọ sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn nílùú Àbújá o, tó ní 29 of May wípé wọn ò gbọ́dọ̀ sásọrú ẹ̀ sọ̀rọ̀, wọn ò gbọ́dọ̀ búra fún aṣíwájú Tinubu gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà. Èmi kàn ní mú wá ní oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti ń sọ. Kọ́lọ́hún mọ̀ kó wa yọ. Ẹ wò ó, bó bá jẹ́ gbà àkọ́kọ́ tí ń rè tẹ́ darapọ̀ mọ́ wa, ẹ mọ́ gbàgbé láti subscribe sórí ìkànnì wa kẹ́ ẹ bá lè mọ gbádùn gbogbo àwọn latest update àmọ́ mú wá lóòrèkóòrè. Ẹ bá ti tẹ subscribe tán, kíní kan tí ń bẹ wájú ẹ̀bí agogo ẹ tẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ bá ti tẹ options tó pọ̀ ní ògbé wá, ọ̀lù ara ẹ̀ ní kẹ́ ẹ gbọ́wọ́lé. Bẹ́ẹ̀ bá ti gbọ́wọ́lé, ẹ ti mọ jẹ̀gbádùn kan ní wa lọ nìyẹn. Gbogbo àwọn ètò wa pátá tá à ń ṣe lẹ́ẹ̀ lórí ọ̀fẹ́ sí tẹ́yìn náà mọ jẹ̀gbádùn. Ẹ wò ó, kò ní jù báyìí lọ fún ti sáà yìí. Báwọn míín bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún mọ́ mú wá sójú ìwòran yín àti sétí ìgbọ́ yín. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.